We pray that they will continue to uphold the credibility of the agency, the impartiality of the agency. As of today, even the PDP has attested to the fact that OGSIEC is credible, is impartial. It is in the press release they issued this morning, and that is a big kudos for the governor of Ogun State, Prince Dapo Abiodun, that has allowed the agency to run without meddlesomeness from the part of the government. For the November 16 election, we are very sure that APC will not only win, but will also win overwhelmingly. Thank you.
5 leléyìí, 05 nílara dé junction 5. Wọ́n gbé ballot paper wá, àrà àwọn INEC, wọ́n jẹ́ ká dìbò, wọ́n jẹ́ dìbò. Gbogbo àwọn tó máa dìbò leléyìí, gbogbo àwọn tó máa dìbò leléyìí, wọ́n jẹ́ ká dìbò. APC ò jẹ́ ká dìbò. 05 leléyìí. Ṣíà nìkan ni wọ́n gbé wá síbí báyìí, wọ́n jẹ́ á dìbò.
Now they said there's crisis at Ilogbo, and we can't afford to say because people are already leaving already. People are leaving, they are going home. It is quite unfortunate that we cannot vote. We've been here since 7 a.m. since morning. People are leaving already. People are already going home. It is quite unfortunate that we could not vote. And we've been here since morning. Look at this little girl. She has been here since 7 o'clock. And they've not brought the voting materials. We did not see anything. And they just made us stay there. This is past 3, close to 4 o'clock already.
Ẹ dúró náà. Ta ló fún yín níṣẹ́? Ẹgbẹ́ kìíní ṣe ẹ come back here. Tó bá lọ, tó bá lọ. Ẹ sit down there, sit down there. Come back, sit down there, come here. Sit down there, sit down there. Sit down, beat him. Ẹ má nà. Yes, oh yeah, carry this. Ẹgbẹ́ kìíní yẹn. Sit down there. Bàbá ẹ̀jẹ̀ wo? Àti kámẹ́rà wọn. Ẹ jókòó síbẹ̀, sit down there. Sit down there. Ó yá, ẹ kó gbogbo nǹkan tẹ̀ ṣe síta. Sit down there. Sit down there. Ọmọ fọ́ block mọ́ orí ẹ̀. Ó yá, open it. Ẹ má nà, ẹ má nà. Yes, sit down there, sit down there. Open this thing. Open this thing. Níbo ló ní ká kó ìbò lọ? Ẹ lè lọ. We are handing no, we are, oh yeah, take it. Kí ni? Oh, yes, oh yeah. Madam, ẹ gbójú sókè, ẹ gbójú sókè, ẹ gbójú sókè, ẹ sit down there. Oh yeah, oh yeah. Ẹ dúró báyìí. Ẹ dúró báyìí, ẹ kọ́ dúró báyìí. Ẹ dúró báyìí, ta ló rán yín iṣẹ́?
Wọ́n ti tẹ̀.
Wọ́n ti tẹ̀, wọ́n ti tẹ̀, wọ́n ti tẹ̀ sí APC.
Wọ́n ti tẹ̀, wọ́n ti tẹ̀.
Wọ́n ti tẹ̀ sí APC.
We are here since morning and we can't find any of the OGSIEC. They are not here. We have been here since 8 a.m. and this is 3 p.m. now. So people want to talk. Hello, when have you been here?
We've been here since Yeah, I have something to say.
Do you have anything to say?
We've been here since 7 a.m. in the morning, and we found out that OGSIEC has not gotten here.
Okay.
It does not appear that there's going to be any election activity going on here.
Okay.
So right now we don't have any other option. This 3 p.m. in the afternoon, We don't have any other option than to boycott the election and just go back home.
Okay.
So that's the only thing we have to say. Thank you.
Who have anything to say? Ta ló ní nǹkan kan láti bá wa sọ?
Èmi lọ́rọ̀ láti bá yín sọ torí àtàgọ́ 7 láti 6 o'clock láti wà ń bí báyìí. A rí àwọn.
Kò sí kankan.
Ah, God damn it, man.
It's unreal. People were supposed to have local government elections, but there were no electoral officers. They didn't show up. People were there from 6 a.m. to 4 p.m. No electoral officer showed up. Wherever they, I mean, in some places where they showed up, they just showed up to accredit and allow the known politicians to come and vote, like the governor, including Yayi, the senator in Yewa side. In all these areas, in some places, they didn't, I mean, in some places, they didn't even show up at all. In areas where they showed up, right, they ensured that the ballot papers or the materials they brought with them are so inadequate compared to the numbers of registered voters there. In other areas, they just diverted the entire election materials to a secret location where they were thumbprinting for APC. But this evening, they are going to announce that APC won all the 20 local government areas. Yeah, that's how they do it. Somewhere in Shagamu, right? This one is short, oh. A guy insisted that they must count all the votes. You have to count this vote. You have to count it. And another person just came and they just grabbed the ballot box and he just walked away. The police were looking at him.
Wọ́n kàbò, wọ́n dẹ̀ máa gbé lọ. I am okay. Now, you people are winning, we know. All the mélòó ní ìbò tó wà níbà ìbò tí ò wọ 50, tí ò wọ 50. Then you count it. Bàbá mi bá gbàgbà dání. Ẹ kà bomi kẹ́tẹ́ máa lọ ẹ̀hẹ́ mi lọ sẹ́ni kẹ́kọ̀ọ́ ká kí n sign document ẹ pé iye báyìí ni o, APC iye báyìí, PDP iye báyìí, kóníkálukú dẹ̀ máa lọ. Àbí irú election wo la dẹ̀ ń ṣe? Hello sir. Wọ́n mi tí èèyàn kan mo ṣì rí, èèyàn kan mo ṣì rí.
Time for everything. The time reach.
The time dey still reach, they want to carry it. I'm not disputing. They should count it, then they carry it off.
Tí time ò bá ti tó. No.
They were not allowing it.
It's not funny, no. It's not really funny, but somehow, it is also very much hilarious. This is just to show to some of you who are having hope in that contraption, that contraption. That man was like, I said, count my vote. Count it. It's less than 50 here. Count it. Let's know how many votes for APC, how many for PDP, and then I can leave. Then this guy just came from nowhere, grabbed the entire ballot box, the whole vote, and he walked away. And everybody's just looking at him like, ah, ah. If I tell you that that contraption is irredeemable, you think I'm just being dramatic, abi? You think I'm just being somebody? You are too dramatic, Maiyegun. We all need to come together and make sure that we fight for our fight for what? Look at people there, people who are witnessing this whole thing. They have become so, I don't even know how to describe it. Oh. They have become so desensitized enough that these rogues have grown, they have become so confident, like untouchable. And the people who are supposed to be in the majority, they are just there like, oh, yeah, what do you want us to do? What do you want us to do? Ha. Let's go back there. It happened all over the place, all over. You will see another one where a councillor grabbed the ballot box with the vote inside it and he ran away. And everybody just, hey, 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 ó ti gbé o, e don carry am o, why, hey, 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 hey. Nothing happened. Nothing happened.
Wọn ò gbé àpótí kankan wá o. Wọn ò gbé àpótí ṣe rí ya. Wọn ò gbé àpótí wá o.
Àwọn
Ẹ̀hẹ́, kò tẹ kò dín kíní lẹ gbé wá. Pépà. Ẹ wò.
So, after all said and done, as the returning officer of Imobi 1 for the local government election held on the 16th November 2024, due to event, unwarranted event that happened, all the election has been declared cancelled. There is no election did not hold here in Imobi 1.
Ẹ jọ̀ọ́, ibi tí àpótí títí bẹ́ẹ̀ ti gbé àpótí sílẹ̀ yẹn bá a máa sọ. Ó yá, ó yá.
Imobi ward.
Ó yá, àpótí. Ẹ.
No ballot paper.
Ballot paper was not released for four polling stations. Four was released for four. I mean, some were released for four polling stations. So that is why it is declared.
Ẹ jẹ́ kán kà. Fọwọ́ ṣe jẹ St. Michael fọwọ́ ṣe jẹ.
One.
Booth 1 and booth 2. No ballot paper.
Two.
No bus.
No box.
Fọtẹ́dó. No ballot paper.
No box.
No box.
Ìta Pàǹpá.
Ìta Pàǹpá. No ballot paper.
Three.
No box.
Tolúwọ́ba.
Tolúwọ́ba.
No ballot paper.
No box.
No box.
Sídé nínú Málára.
Council.
Council. So Máfowókù.
Council. Terelu.
Terelu.
Kí lorúkọ yín, sir?
What is your name, sir?
Aborishade Mr.
Aborishade Mr. So, returning officer. Ẹ jẹ́ ó yá, ẹ wo time, ẹ wo time, ẹ bá mi wo time.
Ẹ fi time sí o.
This is 10 minutes to 3.
To 3.
To 3.
There is no any election.
No any election.
In Ward 1.
Ward 1.
Ward 1.
Ward 9. Ward 9. Imobi. Ward 9. No election there.
Wọ́n fún wa ní.
I do understand.
Tó ń kọ result sí kó sáyìn.
So wọn kó gbogbo ẹ̀ wá.
Irọ́, wọ́n kó wa o. Wọ́n kó wa o. Wọ́n kó wa yẹn, ìyẹn
Ó yá, ó yá, ó yá.
Wọ́n kó wa o. Ó wà lọ́wọ́ o. Wọ́n kó jáde, wọ́n sáyìn ẹ̀ pé irọ́ o. Báwo lẹ máa ṣe ní kò sí?
Ẹ lọ tú sílẹ̀. A máa jọ débẹ̀.
Ẹ máa ní kò sí èyí ìwé tó máa pa.
A máa jọ débẹ̀, a máa jọ débẹ̀, a máa tún sè.
Irọ́, ẹ má bá wọn débẹ̀ àwọn.
Àwọn. Iṣẹ́ ìwọ tágà sí. Olè! Àyọkù olè! Àyọkù olè! Àyọkù olè! Àyọkù olè! Olè! Àyọkù olè wọ́n jí bò gbé olè! Ẹwẹ́ wo! Olè! Olè!
Send video ẹ̀ sórí ọmọ tó ṣẹlẹ̀ sí.
Olè! Ẹwọ́!
INEC.
Election observers. Election observers are just arriving, but no single electoral material is on site. You can see an officer has been here for over 2 hours, but no single electoral material or electoral officers can be seen. Just this new set of INEC.
Ṣẹ̀gẹ́ official.
Arriving to vote. Gubernatorial level la wà.
Wọ́n bá dẹ̀ dúró live o.
Wọ́n sáré mu live.
Ẹ̀ pọ̀ mo fẹ́ kí wọ́n jáde náà. Màá fẹ́ kí wọ́n jáde.
Jọ́bọ̀ òkè.
Ẹ jọ. Ṣé wọn? Ẹ wọ kíni, ẹ wọ kíni, ẹ wọ kíni.
Kí ló ṣẹlẹ̀? Wọ́n máa sọ pé
Ẹ torí àsìkò yìí.
ẹ wá.
You can see, first and foremost, it's a very peaceful electioneering process from what we have been able to gather from everywhere across the length and breadth of my senatorial district and by extension across the states. And as for the turnout, I can say from where I voted here, I am impressed with the level of the turnout. It is expected that the process has just commenced, and in the next couple of minutes, hours, I believe that everybody will be fully aware that yes, the voting process has commenced and they need to come out and cast their vote for the candidate of their choice. And I must commend particularly the OGSIEC. Everybody knows my party, so I have to support my own party. There are other party members that are here, so I cannot come out openly and say that it is expected that by the special grace of God, my party will come out victorious. And until then, there cannot be any major pronouncement. But the only thing is that whosoever emerges as the chairman and the vice chairman or the councillors of the respective wards and local government under my purview, I look forward to collaborating with them to bring about necessary and meaningful development across the length and breadth of the senatorial.
You are waiting for Odogbolu. The story is the same. There is no election. There is no, here you get. It is already written. Well, this was is just like a pure charade of a thing. Just, you know. The only thing is that they didn't send me the videos of where they chase people. They said they cooperated with, what do you call it, with the APC riggers and all of them. It's like business as usual for them. You're going to see it in this clip, right? Now, the next one. Another part from where we picked up here and there from across the states, including Abeokuta, right? Local government elections.
Orúkọ mi ni Honourable Fẹ́mi Ṣólọ́lá from Ward 10. A wà ní zone wa ní beach ní Ward 10, Abẹ́òkúta South Local Government. Àwọn OGSIEC wọ́n wà ní bíbáyìí nísinsìnyí bíbáyìí. Wọ́n kó ballot paper wá fún chairmanship 49, fún councillorship 49, Population àtàdé wà ń bí báyìí ní Òkè Pa ń bí báyìí, that's 1,000 plus làtà ń dìbò lókè Pa ń bí báyìí. Ọwọ́ ń bọ̀ ń bí nísìnyí, wọ́n mú ballot paper 49 fún chairmanship, wọ́n mú 49 wà fún councillorship. Ọdẹ nìkan ṣe election. Prince Dàpọ̀ Abíọ́dún, tẹ́ bá wọ́n pẹ̀ fẹ́ ṣe election yẹn rárá, ẹ ti kọ́ wọn ti ń síbẹ̀ pọ́n wọn lẹ fẹ́ fi síbẹ̀. Ebi tó ń pa àwọn èèyàn lù lọ́ fẹ́ kọ̀ sí yín lánàá fẹ́ kọ̀ nílùú. Ẹ wá ń bọ̀ ní tẹ́ ṣe ẹ wá rig àti mọ̀ pé wá rig already ni. Ẹ ń bọ̀ nígbà tí population tó ń dìbò lókè Pàǹbí alẹ́ ní 1,000 plus. Ẹ wá ń débẹ̀ wá kó ballot paper 49 wá síbí báyìí. Ẹ dẹ̀ wo booth mi gbọ́ tó wà bá AP tó wà níbà gbé tó wà níbà ti kó ní booth tó ti sá kó ní bíbáyìí tó wọ́n ti mọ tẹ́tọ́ ṣe. Ṣé ó ti yé yín?
Ẹ kí pe Joseph gan.
Ok, yes. Kí lorúkọ yín, ẹ̀gbọ́n?
Akínṣọlá Àbáyọ̀mí Olúwọlé.
Akínṣọlá Àbáyọ̀mí Olúwọlé. Ok, wọ́ọ̀dù wo la wà yìí?
This ward 6, ward 7 la wà níbí.
Ok, ní ìjọba ìbílẹ̀ wo? Local government wo?
Ikenne Local government.
Ìkẹ́nnẹ́.
Yes, ward 7 Ògèrè.
Ok, so kí ló ti ń ṣẹlẹ̀ látàárọ̀ látìgbà tí election tó ti ń lọ lọ́wọ́?
Town hall. Gẹ́gẹ́ bó ṣe bá ṣe wà yín sìn, materials ṣe ń wọlé ni. But àwọn guys kan, set of APC guys, wọ́n kó ẹgba dání. So anybody tán bá ti identify pé PDP member ni, wọ́n á bẹ̀rẹ̀ sí ní nà wọ́n. Sorry, irú èmi tí mo dúró yìí, wọ́n ti nà mí, odidi pákẹ́rẹ́ kan ló tán sí mi lára. Láwọn ọmọ tí mo mọ̀ tán mọ̀ mí.
Tó ń nà yín?
Láwọn ọmọ, yes, mo mọ̀ wọ́n, wọ́n dẹ̀ mọ̀ mí pé mò ń ṣẹni tó yẹ káwọn lè nà, but torí pé à ń ṣe election, a wà ní opposition, wọ́n fi pé àwọn ní liberty because they are in the ruling party, wọ́n ní liberty láti ṣe anything, wọ́n ná anybody tán bá ti rí.
Kí ni wọ́n sọ pé ẹ ṣe tán fi ń nà yín?
Tán bá ti identify pé ok, PDP ni ẹ, kí ló ń ṣe ń ta ìbò tá à ń dílé ní ìbò APC ní ẹgbàá lẹ́yìn lọ. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, before you even mention anything, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní ná anybody.
So wọ́n tiẹ̀ fún yín ní chance àti ẹ̀ ti So ó túmọ̀ sí wípé ẹni tí wọ́n bá rí lójú ọ̀nà gan,
Wọn no wọn ò fún anybody ní chance àti sọ̀rọ̀. No explanation. Tán bá rí ẹ, tán bá fi lè identify pé ẹni yìí PDP ni, wọ́n á park, wọ́n á nà tán dá mọ̀ pé ok, ẹni yìí ó ti débi tó ń lọ, kò tí ì débi tó ń lọ, tán ṣáà rí pé ok, kí ló ń wá ń ta ìdìbò tá à ń ṣe lé ní ìbò APC ni, ó yá ilé ẹ̀.
tó bá ti fi lè dá mọ̀, ó dé, ó ti dé unit bo kò tí ì débẹ̀ o.
So that is the current situation now. As it is, material ṣe ń arrive ni, and wọ́n dẹ̀ ti ṣètò, wọ́n ti intimidate voters, àwọn èèyàn ti sá padà sílé. So the result won't be surprising tílẹ̀ bá ṣú, tá a bá rí nǹkan tí kò yẹ ká rí, because as it is, wọn ò fẹ́ kí anybody vote against wọn nǹkan tó ń ṣe.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé APC ni wọ́n làwọn tó ń nà yín, àwọn tó ń nà everybody yẹn?
Ọmọ Ògèrè ní gbogbo wa.
Ok.
A dára wa mọ̀, a mọ̀ra wa. So àmọ́ ẹni tó ń ṣe APC, àmọ́ ẹni tó ń ṣe PDP, àmọ́ ẹni tó ń ṣe another party.
So wọ́n á nà anybody ẹni tó bá ti sọ pé òun ò ṣe kò dìbò fún.
Anybody náà anybody. Wọn ò fẹ́, wọn ò tẹ̀ fẹ́, wọn ò gbọ́ explanation. Wọn bá ti mọ̀ pé wọ́n ti identify ẹ pé ok, PDP ni ẹ, kò wọn ò béèrè ẹni ẹjọ́ lọ́wọ́ ẹ̀, padà sílé ẹni pẹ̀lẹ́gbàdì.
Okay, this is the polling unit. That's Wow bus stop. So it's attached to this place. Oloshun. So very scanty, no presence at all. Only few that have been around, they've gone back. So thank you. So here you are, Omoayo polling unit. No electorate, scanty environment. So we are still waiting for the electoral officers. Thank you.
Sọ máa ń jalè. Sọ máa ń jalè. Tó bá ta kó dání. Tó bá ta kó dání. Ballot paper ilé 100. Tó 100. Àwọn ọ̀gá àwọn lè pè mí bọ̀bọ̀, àbáyọ̀ fẹ́ bá tèmi.
Ṣé ní bàbá láyé bàbá rọ̀ bọ̀ òun ló ní kó máa lọ.
Ṣé wàá pa? Máa kọ́ fọ́fọ́ ni o. Máa kọ́ fọ́fọ́ ni o. Yóò pàṣẹ. Máa kọ́ fọ́fọ́ ni o. Mo kọ́ láàánú ẹni o. Máa kọ́ fọ́fọ́ ni o.
Kí ló dé èdè ní?
Máa kọ́ fọ́fọ́ ni o.
Ọmọ fún
Tó jọ̀rọ̀ òṣèlú yìí lọ. Ọ̀tá ìwú yàn ọ̀dà náà ẹ̀jẹ̀ lẹ́yìn.
Ọmọ àlè lẹni tó lè pààyàn sí bíbá.
Wọ́n ti gbé lọ, wọ́n ṣàjẹ̀dù gan, ọ̀dẹ̀ ṣàjẹ̀dù.
Má kámẹ́rà sí kó má kámẹ́rà bí ọ̀gbẹ́ni.
Má kámẹ́rà bí ọ̀gbẹ́ni. Ṣọ́ọ̀ṣì má kámẹ́rà bí ọ̀gbẹ́ni. Ẹ má wọrí.
I mean, where do you really want to start from? It's not as if to say these criminal politicians are invincible or they have this so much power. They have all the enablers that they just have to give peanut to. And the moment they force themselves on you, then everybody have to suffer it. Everybody. And everywhere you turn, you see them complaining. They will start complaining from Monday. Once they finish all the money they give to them, they'll start complaining. We work for them. They abandoned us. They will work for them. They did not this and that. And in Ogun State, the most job they are giving to some of those thugs there, the ones that are beating people up, intimidating people, and all of that stuff, rigging for them, is to unleash them as further terrorists on the